A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, òun náà ni àtúpalẹ̀ ìtàn nípa ẹni tí ó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Honourable Fẹ́mi Akeem Gbajabiamila, àti bí ó ṣe jẹ́ pé òun náà ni ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tí ó yàn, tó fọwọ́ sí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ olórí òṣìṣẹ́ fún ààrẹ. Báwo ni Right Honourable Gbajabiamila, báwo ló ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀ gan? Tá a bá ní ká mẹ́nu bà bí Gbajabiamila bó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀, ó ṣeé ṣe kí àsìkò kó lọ púpọ̀ jù. Ṣùgbọ́n ohun tí a fẹ́ sọ níbi tá à ń lọ nínú ìtàn ìgbésí ayé Right Honourable Fẹ́mi Gbajabiamila gan, ó ní bí ó ṣe bẹ̀rẹ̀ òṣèlú, bó ṣe wọ inú agbami òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ṣáà farabalẹ̀ kẹ́ ẹ máa bá wa ká lọ. Ẹ dẹ̀ má gbàgbé láti tan notification bell bákan náà, kẹ́ ẹ bá ní subscribe, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa mọ̀ tá a bá ti mú àwọn ìtàn tuntun, àwọn ọ̀rìn kínníwín àtúpalẹ̀ ìtàn wá lórí ìkànnì yìí. Ó yá, ẹ jẹ́ á lọ sínú ìtàn nísànsán.
Otasansan Radio and TV.
Lẹ́yìn tí Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà tó ti digi àràbà nídìí iṣẹ́ amòfin tó yàn láàyò, ó pinnu láti kópa nínú ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọdún 2003, lásìkò ìṣàkóso ìjọba olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Akeem Gbàjàbíàmílà ó gbé àpótí ìbò láti lọ sójú ẹkùn ìdìbò Sùúrùlérè Constituency 1 nípínlẹ̀ Èkó, Lagos State, nínú Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, House of Rep, nígbà náà lọ́hùn-ún. Nínú ẹgbẹ́ òṣèlú AD ni ó ti gbé àpótí ìbò nígbà náà ní ọdún 2003. Gẹ́gẹ́ bí àbọ̀wádìí tá a ṣe lásìkò Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀keje, Seventh National Assembly, ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yan Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ tó kéré jù nílé ìgbìmọ̀ aṣojúṣòfin nígbà náà, ìyẹn lọ́dún 2007 sí ọdún 2011. Nígbà tó tún di ọdún 2011, ìyẹn tí ó jẹ́ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ, wọ́n tún yàn án gẹ́gẹ́ bí olórí ọmọ ẹgbẹ́ tó kéré jù nílé ìgbìmọ̀ aṣojúṣòfin nígbà náà. Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ó tún di olórí ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé láti ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn owó kan tó gọbọi tó ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ Asset Management Company of Nigeria, AMCON, tí iléeṣẹ́ Zenon Petroleum àti Forte Oil PLC tí ó ní í ṣe pẹ̀lú wọn nígbà náà. Nínú ọdún 2015 sí ọdún 2019, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ó di ipò olórí ilé nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà.
Ọ̀rọ̀ Yorùbá kan ló ní tí obìnrin bá pẹ́ nílé ọkọ, níṣẹ́ ló ń di àjẹ́. Lẹ́yìn ọdún 16, 16 years tí Gbàjà tí ó ti wà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, nígbà tí ó di ọdún 2019, Ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án, Gbàjàbíàmílà ó fi ìfẹ́ hàn láti di abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Speaker of the House. Kì í ṣe Honourable Fẹ́mi Gbàjà nìkan ni ó fi ìfẹ́ hàn láti di abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin nígbà náà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin àti ìlànà tó rọ̀ mọ́ yíyan abẹnugan nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ìbò, ọ̀rọ̀ dọ̀rọ̀ bò láàrin àwọn tí wọ́n jọ fìfẹ́ hàn nígbà náà lọ́hùn-ún. Ó di wípé ẹni tó bá ní ìbò tó pọ̀ jù nínú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni yóò di abẹnugan. Lẹ́yìn sísáré sọ́tún, sísáré sósì àti ọgbọ́n òṣèlú àti ète òṣèlú, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ó padà di abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ wípé ó ní ìbò tó pọ̀ jùlọ nígbà náà. Àpapọ̀ iye ìbò tí Gbàjà tó ní nígbà náà jẹ́ 283 votes, tí ẹni tó pọwọ́lé tó sì ní ìbò 78 votes. Honourable Fẹ́mi Akeem Gbàjàbíàmílà ló bá di abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin lọ́dún 2019 nígbà náà. Ilé ìgbìmọ̀ aṣòfin ní Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ló wà gẹ́gẹ́ bí abẹnugan ilé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Lẹ́yìn tí Aṣíwájú Bọ́lá Ahmed tó gba agbára àti àṣẹ ìṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023 nínú oṣù kẹfà, nínú oṣù karùn-ún ọdún 2023. Ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde ìyànsípò Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́ 2 oṣù kẹfà ọdún 2023, tó sì jẹ́ pé Honourable Fẹ́mi Gbàjàbíàmílà tí ó sì ti kúrò ní ipò abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin lóde Nàìjíríà lásìkò yìí. Ìtàn ní tán o, ìtàn sì ní gbàgbé, torí pé ohun tá a ṣe lénìí yóò dìtàn tó bá dọ̀la. Ohun táwọn kan ṣe lánàá ó ti dìtàn lénìí, à ń sọ gẹ́gẹ́ bí ìtàn torí pé ìtàn kì í gbàgbé. La fi sọ yí pé ẹjẹ́ àgbáyé ká ṣayé re, ẹjẹ́ àgbáyé ká hùwà rẹ̀, torí pé ìtàn sọ nípa mi, ìtàn sọ nípa tiẹ̀ náà. Lẹ́yìn náà bá gbádùn àtúpalẹ̀ ìtàn tá a mú wá yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì wa Otasansan Radio TV Yorùbá. Bákan náà, tẹ́ bá ní tẹ notification bell, ẹ má gbàgbé láti bá ní like ẹ, tẹ́ dẹ̀ bá ní share rẹ̀ lórí káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé o, àdúpẹ́ ẹ ṣé ń wò wá, àdúpẹ́ ẹ ṣé ń gbọ́ wá.